Ni o, ojúmọ́ re ni, ojúmọ́ re ni o, ojúmọ́ re ni. Ilẹ̀ tó mọ́ wá lé ní o, ojúmọ́ re ni. Ọ̀nà ṣí, ọ̀nà ńlá, ojúmọ́ re ni. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Kílárígbọ́ Live TV káàbọ̀ padà sórí àkọ́tún ètò wa Ọ̀rọ̀ Ṣùnùkùn lórí Kílárígbọ́ Live TV pẹ̀lú èmi ọmọ yín, olólùfẹ́ yín, AY Bello, the Starboy presenter yín náà rèé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ wípé àwọn ìbéèrè ní ìròyìn, àwọn ọ̀rọ̀ eléyìí tó jẹ́ wípé tó ń lọ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, òun náà láti bẹ̀rẹ̀ sí ní mú wá fún yín lásìkò eléyìí tó jẹ́ wípé á bẹ̀rẹ̀ sí ní jọ máa pẹ̀kẹ́lù wọ́n, torí pé kí ni ìbéèrè sòròsò, òun náà ni àwọn ohun tá a kó wálé ní. Ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ àlàáfíà, òun náà ló mọ́ gbogbo wa lọ́jọ́ tèní. Àlejò mi ti wá wà nínú kulu pẹ̀lú mi. Ẹ máa wí pé ta tún wá làlejò mi tọ̀tẹ̀ yìí lórí Ọ̀rọ̀ Ṣùnùkùn. Ẹja ńlá òun náà ni wọ́n wá gbé. Ẹni tẹ́ mọ̀ bí ẹni mowó ni fẹ́yìn tẹ́ wàá mọ̀ wọ́n. Ẹ jẹ́ kémi ṣe kíni, kémi sáré fi wọ́n hàn yín. Òun náà ni ẹni tí wọ́n jẹ́ communication secretary, èyí ká tá bá ń sọ̀rọ̀ nípa ìkànsíra ẹni, lẹ́ni tó jẹ́ akọ̀wé lórí ìkànsíra ẹni sí ẹgbẹ́ kan eléyìí tó jẹ́ ti ọmọlẹ̀ Yorùbá, léyìí tí orúkọ tí wọ́n jẹ́ Ìlànà Ọmọ Oòduà. Communication secretary òun náà ni wọ́n jẹ́ níbẹ̀. Táwa lẹ́ni tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀? Mr Maxwell Adeleye. Mr Maxwell, ẹ bá wa kí àwọn aráalé kọ́ tiẹ̀ kọ́kọ́ mọ̀ pé ẹ wà nínú kulu pẹ̀lú mi ń bí.
Ẹ kú lé o, gbogbo ẹ̀yin ọmọ Oòduà ní ilé lóko, nírìn àjò. Ṣe dáadáa lẹ wà o. Èmi mọ̀ pé dáadáa lẹ wà nítorí wípé Ọlọ́run dá wa dáradára.
Bẹ́ẹ̀ni. Ẹ wá jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa mú wá fún yín lọ́kọ̀ọ̀kan ìjèjì, torí pé kí ni ń máa ju àwọn ìbéèrè eléyìí tó lóòrìn. Àjọ bẹ̀rẹ̀ sí ní máa jọ àjọ máa dá tàkùrọ̀sọ, àjọ máa tàkùrọ̀sọ lórí Ọ̀rọ̀ Ṣùnùkùn lọ́jọ́ tèní. Mr Maxwell, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ sì kú kó lè da eléyìí tẹ́ ń ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà. Àmọ́ ó láwọn nǹkan kan tí nǹkan kan máa jù sí yín bí ìbéèrè. Kí ni tó ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, kí ni tẹ́ rí tí ẹ fi lè sọ wípé ẹ ti sọ, àbí ṣé ká sọ pé ẹ ti sọ gbàgbọ́ nù nínú orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ kẹ́ rò wípé àsìkò ti tó káwọn ọmọ orílẹ̀-èdè, àwọn ọmọ Yorùbá kó gba orílẹ̀-èdè Yorùbá kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà?
Àwọn ìbéèrè yìí yẹ ó funny. Ah, yes now, ó funny. Ìdí tí mo fi sọ pé ó funny ni pé tí bá ti fẹ́ dá yín lóhùn, màá máa fi ara yín dára yín lóhùn.
Ó yá, ẹja bẹ̀rẹ̀.
Màá máa fi bó ṣe ń lọ fún even ilé iṣẹ́ yín, màá máa fi dá yín lóhùn. So ẹ má bínú, ṣe mọ̀ pé program station yìí kì í ṣe Yorùbá nìkan kọ́ ló ń gbọ́. Wọ́n ń gbọ́ all over the world.
Bẹ́ẹ̀ni.
So ẹ jẹ́ ká máa mix ẹ̀. Màá máa sọ Yorùbá, màá tún máa fi ti Gẹ̀ẹ́sì.
Ẹ kò sí wàhálà.
Àwọn ọmọ yẹn, because struggle wa yìí ó ti kọjá Yorùbá nìkan o. We are àní ẹgbẹ́ kan tá à ń pè ní NINAS, Nigeria Indigenous Nationality Alliance for Self-Determination. So tá à ń bá àwọn Igbo tó wà ní Niger Delta, South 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 East pẹ̀lú Middle Belt ṣe. So irú program ó yẹ káwọn náà máa gbọ́. So now, so a dẹ̀ jọ believe fún nǹkan kan. Dissolution of Nigeria, right to self-determination. Ká wá dissolve, ká ṣe wá kí la fẹ́ gan. So anyway, back to your question, sir. You as a journalist, ẹ wà nígboro, ẹ ń rí everything tó ń ṣẹlẹ̀ nílùú. Kí lẹ lè sọ fún mi pàtó látọjọ́ tó ti bí yín ó normal ní country?
Òun náà la ṣe ní ká ẹja jọ ìwé.
Kí lẹ Òun náà mò ń béèrè lọ́wọ́ yín fúnra yín. Kí lẹ lè sọ pé ó normal ní Nàìjíríà yìí látọjọ́ tó ti bí mi? For the first time, mo lọ sí orílẹ̀-èdè Benin Republic lọ́jọ́ kan like 2 months ago. Iná ń lọ, mo ní mo wá béèrè pé jẹ́ nǹkan, mo ní kò need, ó máa tó dé. Kọ́ tó sọ pé ó máa tó dé yẹn náà tó ti padà.
Ah ah.
Ṣé ẹ lè dánwò ní Nàìjíríà? Tí iná bá dé báyìí, wàá gbọ́ up NEPA, yàtọ̀ sí Bàgódò, àbí yàtọ̀ sí Màgódò, láwọn ibi táwọn tó ní Nàìjíríà tó ń gbé iná, ibi táwọn ọmọ kan gbé ń gbé, ẹ̀yin náà mọ̀ náà, iná yẹn ó dàbí aṣọ ọdún ni lójú àwọn kan. So omi ni. You live in Lagos, have you ever seen tap pipe borne water? Pipe borne water o.
Ní omi ẹ̀rọ.
Omi ẹ̀rọ, pipe Ìjọba Supply.
Ti ìjọba. tí ń yọ.
Ṣe ẹ ti rí in the last 10 years ní àdúgbò tẹ́ ń gbé? Tí n bá parọ́, ẹ̀ já mi o. Ọ̀nà yín, mọ́tò yẹn, ẹ̀mọ́ yẹn tẹ́ ẹ̀ náà ní Ládìpọ̀ àti the roads are bad. Okay, let's now talk about what Thomas Hobbes described as the primary responsibilities of citizens. Àti ìtumọ̀ ẹ̀ ní èdè Yorùbá ni pé
Ojúṣe.
Ojúṣe ìjọba. Security of lives and property, that is ààbò ẹ̀mí àti dúkìá, ààbò ẹ̀mí èèyàn àti dúkìá àwọn ọmọ èèyàn. Èwo ni ní Nàìjíríà náà? Lẹ́mi ẹ jẹ́ ká sí Òkè Ògùn ní nípínlẹ̀ Ọ̀yọ́. Ibẹ̀ yẹn ni food basket of Yorùbá nation. Lẹ́ni àwọn èèyàn wa ò lè lọ oko mọ́ because of àwọn terrorists tá à ń pè ní Fúlàní darandaran.
Àwọn Fúlàní darandaran tó ń darandaran.
Wọ́n ti terrorize gbogbo àwọn èèyàn wa kúrò nínú oko, wọn ò lè lọ sóko mọ́. Like I said, Òkè Ògùn axis and Yewa axis, those two axis, those two areas, Òkè Ògùn axis and Yewa axis of Ọ̀yọ́. Yewa is in Ogun State.
Ògùn.
Òkè Ògùn is in Ọ̀yọ́ State. Those two areas, they are the food basket of Yorùbá. Bá jẹ́ pé Benue State ní food basket of the nation, àbí? Àwọn yẹn ní food basket Yorùbá nation, ṣùgbọ́n ta ló tó bẹ́ẹ̀? Wọ́n ti fi terror ti. Now when they pursue our people out of the town, wọ́n á kó màlúù wá, wọ́n máa fi jẹ gbogbo koríko wa. Àwọn tó tún lè lọ oko, wọ́n á jẹ gbogbo àgbàdo, ẹ̀gẹ́, gbogbo ẹ̀. Àwọn ti cripple wa. Now gbogbo oúnjẹ àwọn ọmọ àkó wa, wọ́n máa tà fún wa lọ́kàn gbogbo. That is economic warfare. And these people are protected, àbí? Kó jáde báyìí, kó ló fẹ́ lé wọn, o fẹ́ attack wọn, kẹ́ lé wọn to protect your personal property, ìjọba gbé ẹ. Tá bá wo gbogbo yẹn, ẹ wá sọ fún mi, kí ni ó wà ní country yìí tá à ń dúró fún, nígbà tó jẹ́ pé àwọn ọ̀gá ara wa kò síbi tá a ti dúró sí tá a sọ pé a fẹ́ Nàìjíríà? Òyìnbó ló kàn pa wá papọ̀ ní 1914. Mi ò parọ́ ni. Amalgamation of 1914, Lord Lugard ló pa wá papọ̀.
Òun lẹ́nu lẹ́ sọ yìí.
A tún ní ìwé òfin Nàìjíríà, military. Ibo làwọn ọmọ Nàìjíríà, wọ́n ní "We the people", àbí? Ẹ bá wo, ẹ bá ṣí first page ìwé yẹn, ibo la ti jókòó sí tá a ti sọ pé a fẹ́ òfin yẹn? Bí àwọn kan kéléje náà kàn kóra wọn pọ̀ tó ń kọ́ constitution yẹn tó dẹ̀ impose ẹ̀ lé wa lórí.
Ni wọ́n kọ́.
So we want the constitution of Nigeria, 1999 constitution, ká kọ́kọ́ abolish ẹ̀, ká wá ṣe referendum. Ṣé a fẹ́ Nàìjíríà?
Àbá àfẹ́ mọ́.
Àwa nílẹ̀ Yorùbá nílẹ̀ àwọn ọdún àti sọ̀rọ̀ kan táwa fẹ́ ṣe wa, Yorùbá nation.
Àmọ́ tá a bá wò ó pẹ̀lú ń tẹ́ ẹ sọ yìí, àwọn kan sì wà tó ń sọ wípé àá ẹ̀ tí yín lẹ́yìn wí wọn, àwa orílẹ̀-èdè Nàìjíríà làwa sì wà o.
Even nígbà tá a fẹ́ tá à ń jà, táwọn founding fathers wa, àwọn Awólọ́wọ̀, Fani Káyọ̀dé, Daniel Enahoro and co, àbí nígbà tó ń jà fún òmìnira Nàìjíríà, pé òun jà fún òmìnira òun ṣẹ̀ṣẹ̀ ṣèbí right to self, the òfin United Nations self determination yẹn náà làwọn founding fathers wa, àwọn Awólọ́wọ̀, Azikiwe and co náà ń lò tán fi gbà fún, wọ́n ti jà fún òmìnira orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ àwọn Gẹ̀ẹ́sì. Yes, every same law now. Nígbà yẹn, ṣe báwọn kan náà sọ pé wọ́n fẹ́ ṣe báwọn, àbí? So kò yí the majority, àwọn majority máa ní, they will have their way. Minority máa ní say àwọn minority nìyẹn, àbí? Tó bá jẹ́ pé wọ́n ní wọ́n dára wọn lójú, kan jáde síta, kó wá ṣe rally láì lọ́lọ́pàá, láì ní kankan. Kẹwò you, okay, now hold on, wọ́n pè kíní kan lópinion poll, àbí? Àwọn ẹgbẹ́ kan lára wọn ti tán takò wá, wọ́n wá ṣe opinion poll lórí péjì ara wọn. Àwọn tó fẹ́, 29,000 people ló dìbò. 84% when they after the kìíní wọ́n wá pẹ̀lú summary ni, 84.6% dìbò fún Yorùbá nation, 14% dìbò fún
Ká wà lórílẹ̀-èdè Nàìjíríà.
Àwọn less than 1% sọ pé indifference. Àwọn opinion poll táwọn ara wọn ṣe, àwọn tán, àwọn one Nigerian gang o, eye, that's to tell you, at least opinion poll bíi 10 wọ́n ti conduct. Àwọn tó fẹ́ Yorùbá nation ló. So that is to tell you, this is the voice of the people.
Kí wá ní ó ní ìbéèrè kan tí àwọn èèyàn máa ń béèrè léyìí tó sì ń wò wípé ẹ̀yin tẹ́ tí ẹ̀ ń pariwo Odùduwà Republic, Yorùbá Nation á lọ àfi lá a gbọ́dọ̀ kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn kan ń wò wípé kí ni ìdí gan tó ṣe jẹ́ wípé ẹ fẹ́ kí àwọn èèyàn ní ìgbàgbọ́ nínú wípé Yorùbá Nation, léyìí tó ń pè ní Odùduwà Republic, ìgbàgbọ́ wo ni ẹ̀ ń rò wí lẹ fẹ́ fi sí wọn lọ́kàn láti rí pé, ah, ẹ gbọ́dọ̀ ní ìgbàgbọ́ nínú nǹkan tá à ń ṣe yìí? Kí ni àwọn nǹkan ọ̀hún tẹ́ lè sọ wípé ó máa jẹ́ bí àmúyẹ nínú orílẹ̀-èdè Yorùbá Nation tẹ́ ẹ̀ ń tẹ́lẹ̀ fẹ́ gbà yìí?
Ok, ṣe ẹgbẹ́ wa kan lára àwọn ẹgbẹ́ tó register tó ń da ìlànà, wọ́n máa ń ṣe article kan lẹ́nu ọjọ́ mẹ́ta, wọ́n ní Yorùbá Nation, the hidden wealth of the world. You see, they have no, ẹ lọ wo ìjọ orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì ní British, ọmọ Yorùbá ní, ṣé ẹ mọ iye ọmọ Yorùbá tó wà ní British Parliament? Ṣé ẹ mọ̀?
Àyíbá sọ fún wa.
Àwọn sọ fún yín báyìí lẹ́nu.
Ẹ ó yá, fẹ́ gbọ́.
In fact, ẹgbẹ́ wa kan ń pè ní Voice of Reason tí ọ̀gá wa Dókítà Fẹ́mi Adégòkè ń ṣalága. Ọmọ ẹ̀ wà ní British Parliament. She's even a minister. Ọmọ Yorùbá ni deputy minister of treasury, tá à ń pè ní minister of finance níbí báyìí. Deputy minister of treasury gbogbo Britain, ọmọ Yorùbá, ọmọ Ondo town, ọmọ Ondo Ẹ̀kúnmọ́ Ògùn ni. Ẹ̀ ń gbórúkọ kan, ọmọ Olútóyè tó gbé abẹ já oyún kúrò nínú ikùn obìnrin, tó ṣe abẹ fún, tó tún dá padà. Ọmọ Yorùbá ni, yóò bá ṣe ọmọ Yorùbá, ṣe ọmọ Igbo. So we have the people. But the only thing that is destroying, that is slowing down our progress is the systems of Nigeria. Ẹ wo Awólọ́wọ̀ nígbà táwọn Yorùbá tó ń ṣe kinní kan tó ń pè ní something closer to self-determination, nígbà táwọn fún wa lómìnira through federalism, southern, western region and grow, àwọn southern, eastern region grow, northern region grow. Ìgbà yìí ẹ̀rí báyé wá ṣe dáa ní education ni àwa la ní the first cocoa, ẹ wo the first skyscraper in the entire continent of Africa ní Ìbàdàn, Cocoa House. West first TV station wa la ní, first university àwa la ní. Wọ́n gbé coup jáde, ó da gbogbo everything rú, wọ́n dẹ̀ introduce the federal character. Now what we have today is someone tó máa gba 140 tá a fún ní admission. Ìwọ tó gba 230, òjò ọmọ Yorùbá, ò lè rí admission. Èyí tó dẹ̀ gba 140, 150 ní láti wọ Unity Secondary School tíjọba àpapọ̀ Nàìjíríà ní, èèyàn kan gba 20% á rí admission. Ìwọ ọmọ Yorùbá tó gba 60% ò lè rí admission because of quota system. Èyí so ẹ kó gbogbo àlùmọ́nì wa ní south, àbí epo wa ní. Let me give Ondo State, ìpínlẹ̀ Ondo as an example fún yín. Ondo State, bitumen tó wà l'Ondo is the largest deposit in the continent of Africa. Gbogbo ìjọba orílẹ̀-èdè adúláwọ̀, bitumen tó wà l'Ondo State, nípínlẹ̀ Ondo ló pọ̀ jù. Ṣùgbọ́n àwọn ìjọba ìpínlẹ̀ Ondo ò lè explore ẹ̀ because wọ́n need the permission lọ́wọ́ ìjọba Fúlàní, ìjọba àpapọ̀ táwọn Fúlàní ti dominate. But limestone tó fi ń ṣe cement ó kún Ondo State. Epo gan wọn gan tó ń gbà, wọn lè explore ẹ̀. Àwọn máa wá kó one man from kini will explore everything and they will now use their gas pipeline, wọ́n fi transmit ẹ̀ lọ sí Niger Republic. Ibi tán ti go to Arárọ̀mí in Ìlàjẹ local government, everywhere has been decimated by ocean surge. Wọn rí tí wọ́n rò, ṣùgbọ́n Ọlọ́run, owó àlùmọ́nì tán kó ń bẹ̀, Ọlọ́run fi ń develop, Ọlọ́run fi ń build petroleum university sí Daura, sí Kaduna, sí Kano, sí Kebbi, sí Sokoto. But ibi tó ti kó gbogbo àwọn epo àlùmọ́nì yẹn, wọ́n bí ẹ̀dá, you can't go there anymore. So this is injustice. This is lack of fairness. So there is no way a man who make peaceful change impossible make violence inevitable. Unfortunately, àwa àtẹ jàjà, we don't do violence. Peaceful agitation làwa ń ṣe. Àbí that's why ta fi free. Eléyìí tán wá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó yé wọn. Ṣùgbọ́n ìgbà àwọn ọmọ yẹn wá tán kó ìbọn ti fi wọ́n lẹ̀. Kí náà mú wọn, kí náà sue wọn fún kóòtù fún wọ́n ní peaceful disturbance. Àbí wọ́n ṣe sue wọn fún nǹkan mi?
A tiẹ̀ sì máa dápa abẹ́hùn torí a fẹ́ máa mú
So Yorùbá, the only thing destroying, slowing down the problem of Yoruba nation are the problem, are the systems in Nigeria. See why tó fi jẹ́ pé àwọn leader wa ní Yorùbá nation táwọn náà ti join Nigerian system, tó bá dé America, why tó fi lọ respect òfin bẹ́ẹ̀? You can drive without license here. Wọ́n ṣe lọ dánwò lọ́hùn. Wọ́n ṣe wọ́n wàá ju ìwọ àwa ọmọ àwa tàtẹ̀jẹ́ tá a ti ń gòkè, àwa àánú mọ́tò àjùké láti inú mọ́tò sílẹ̀. Ó ṣe dánwò lamẹ́ríkà, ní UK. Wọ́n bí ẹ̀dá torí pé system wọn. So it is the system, the Nigerian system, tí ò dẹ̀ rí bẹ́ẹ̀ nígbà tí à ń practice true federalism before, in between the 1954, is it 1951 regional system up to the Coup d'etat of 1966. Yorùbá now, ẹ wá fi yẹ compare. So if you compare the progress South Yorùbá, àwa ní minister ara wa ní gbogbo ẹ̀, the progress we made then compare with what we have today, you will know. Okay, look at local government system. Níjọba Britain, ní France, ní Britain, ní America, ìjọ court, local system, local authority, àwọn ibẹ̀ náà ti ń ṣòfin. Today the local government, abi, they are the local government system is dead.
Ẹ̀yin ará ilé, mo lérò wípé ẹ̀ ń fi ọkàn bá wa lọ, torí wípé kí ni, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀. Wọ́n ní tá a bá tọ́, tá a bá ta tá a tọ́, wọ́n ní ó máa ń padà di ẹran onídìí ni, torí wípé ohun tá a bá ta tá a tọ́ yóò padà bàjẹ́. Àmọ́ lásìkò tá a wà yìí, ẹ ti ń ta, bẹ́ẹ̀ ṣe ń ta ṣe ń tọ́, ǹjẹ́ ẹ ti ẹ̀ ń jẹ́ káwọn èèyàn mọ nǹkan, àwọn ẹ̀tọ́ àtàwọn àmúyẹ tó tọ́ eléyìí tí ó wà nínú gbígba orílẹ̀-èdè Yorùbá eléyìí tí ẹ̀ ń pè ní Odùduwà Republic? Báwo ni ìjẹ́ ìdánilẹ́kọ̀ọ́ ń lọ ní pẹrẹwu fún àwọn èèyàn láti mọ̀?
Ẹ mo ṣe bá yín sọ̀rọ̀ yìí, ẹ mọ̀ pé ẹgbẹ́ wa, Ìlànà Ọmọ Oòduà, is an umbrella body. We have more than 100 groups to register under wa. Everybody, we are going for, ṣé sticker la ṣe ni, we doing stickers, billboard, flyers, gbogbo rally tá à ń ṣe káàkiri yẹ, awareness ni, àbí? Awareness yẹn la ṣe débi pé ó ti wá da threat fún àwọn amúnisìn tó wà ní Nàìjíríà. Àwọn awareness yẹn ti da threat, àbí mo parọ́? Náà fi wá sọ pé ká má wá sí ìpínlẹ̀ Èkó o, pé torí pé ìgbà táwọn kan protest EndSARS, wọ́n bà nǹkan jẹ́, àwa wá kọ lẹ́tà sí wọn, ẹ má worry, a máa ṣe rally. Àti lọ sóńdó, àti lọ sẹ́kìtì, àti lọ sọ́ṣun, àti lọ sọ́yọ́ Ọ̀yọ́, àti lọ sógùn, àbá nǹkan kan jẹ́, àṣe nǹkan kan. So that is nínú àdìbò àlọ́jọ́ta gbogbo ẹ̀. So àwa ń pariwo lọ, a dẹ̀ ń sọ fáwọn èèyàn wa. In fact, Yorùbá Nation now is ó ń tàbí sachet water ní, àfi tí ẹ bá ẹ̀yin oníwèé ìròyìn lẹ́yìn, ẹ̀yin fúnra yín mọ̀, oníwèé ìròyìn lèmi náà, èmi fúnra ra mi mọ̀. In the last 3 weeks, in the last, mo sọ yìí, in the last one month, ṣé ó ní front page newspaper kan, front page newspaper kan ní Nàìjíríà tí ó máa parí láìsí pé ọ̀rọ̀ Yorùbá Nation jáde ẹ̀? Kò sí, àbí mo parọ́? Ṣé Punch ló fẹ́ mú ni, Tribune ni, Vanguard ni, Independent, even Daily Trust tó jẹ́ paper àwọn Hausa àti leadership, kò sí headline, kò sí headline, front page headlines wọn ò lè complete in a day without this Yorùbá Nation or self right, this self agitation for self determination máa wà ńbẹ̀. So that's to tell you that the struggle is no longer something that everyone, I mean, it's something that is already known. Go to, ẹ lọ sí gbogbo àwọn àgbàlá, gbogbo àwọn street yìí, ẹ kàn gbà mí, màá máa drive lọ báyìí, màá kàn ní rí táwọn kan kọ̀kọ́ sára ara ìgànná, Yorùbá Nation now. People we don't even know. That's to tell you. So and we will continue, we will not relent.
Àmọ́ nǹkan tí ó jẹun bí ìbéèrè léyìí tí mo máa tún bí yín gẹ́gẹ́ bí ẹni tẹ́ ẹ jẹ́, gẹ́gẹ́ bí ẹni tó ń gba ọ̀rọ̀ sọ fún ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà, ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, ǹjẹ́ ẹ tiẹ̀ lè sọ fáwọn èèyàn, àwọn aráalé eléyìí tó ń wò yín lásìkò tá a wà yìí wípé kí ni ìbáṣepọ̀ eléyìí tó wà láàrin Ìlànà Ọmọ Oòduà àti Olóyè Sunday Igboho, léyìí tó fi jẹ́ wípé ìṣọwọ́ ṣiṣẹ́, ìṣọwọ́ ṣe àwọn ká jáde ká ṣe ìwọ́de léyìí tó fi ń lọ nírọ̀wọ́rọsẹ̀ láwọn ìlú eléyìí tẹ́ ti lọ, ká mú láti ìpínlẹ̀ Ondo, ìpínlẹ̀ Èkìtì, ti lọ Ògùn, àbí tó fi pé a fi tẹ́ fi wá sí ìpínlẹ̀ Èkó, léyìí tó di pé gbogbo yánpọnyánrin àti gbogbo wàhálà eléyìí tó di pé ó ṣẹlẹ̀. Ìjẹ́ lè sọ kí ni ìbáṣepọ̀ tó wà láàrin Ìlànà Ọmọ Oòduà àti Olóyè Sunday Igboho?
Sunday Igboho is a Yoruba man. This is a Yoruba man. Ọmọ Yorùbá ni bíi tèyín, bíi tèmi. Ìlànà Ọmọ Oòduà is an umbrella body, is an organization, ẹgbẹ́ tó gbà fún gbogbo ọmọ Yorùbá ni. Sunday Igboho ó dẹ̀ sọ pé òun náà believe nínú Yorùbá Nation. Ó náwó, ó nára, ó risk ẹ̀mí ara ẹ̀. Àbí ẹ̀mí ara ẹ̀ kọ́ ló risk náà, tó jẹ́ pé kò lálàáfíà, ó wà nínú àhámọ́ just because ìyà ò jẹ́ Sunday Igboho, ìyà ò jẹ́. Big boy ni, he's a big man on his own. He's a rich man, he's a rich man, legitimate businessman.
Àbí ṣé ẹ gbọ́ pé ó ní case pẹ̀lú EFCC or ICPC or police SFU rí?
Ah,
He's a legitimate businessman. Ó dẹ̀ ń ṣe, but ó rí bí ìyá ọmọ Ìbàràpá ní lókè Ògùn axis, ó rí bí, hey, future ò mà sí mọ́ fún ìran òun. Ó wá dìde. Ó wá bá wa ń bẹ̀ ni, ó wá bá wa lẹ́nu ẹ̀ ni. Ó wá bá wa lẹ́nu ẹ̀ ni. Àdẹ̀tẹ́wọ́gbà, àdẹ̀ máa dúró tì agbára Ọlọ́run. Within the next, wà á lérò in the next one week, Sunday Igboho á ní òmìnira, á gba òmìnira ara ẹ̀.
Kúrò ní àhámọ́.
Á gba òmìnira ara ẹ̀. Ṣe é gbọ́ lẹ́nìí yìí ní ọjọ́ 4 oṣù kẹjọ, ìjọba ilé ẹjọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ sọ pé kí DSS wọn account bank account for 14 days o.
Wọ́n ní kó wọ́n pé
For 14 days, an ex parte motion, ex parte order rather, for 14 days, 14, wọn tẹ̀ gbúdọ̀ ṣe kankan. Wọ́n tẹ̀ wá Nàìjíríà gan, ẹ̀ gbúdọ̀ gbé.
Pé wọn gbọ́dọ̀ gbé wọn.
So So bí Sunday Igboho tó bá fi ilẹ̀ báyìí lẹ́kùtọ́nù lẹ́ni báyìí, ó lè wà Nàìjíríà lẹ́ni, kò sí ilẹ̀, kò sí ìjọba tó kò sí ìjọba ò lè mú lẹ́ni.
A rí.
Àwọn náà ń rí nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣèbí àwọn èèyàn wa tó ń gbé lọ́jọ́ ta ìmọ̀ fi wọ́n lẹ̀ ní ìgbà tó máa gbé wọn lọ kóòtù, wọn ní public disturbance. Ẹ̀yin náà mọ̀ pé táwọn ọlọ́pàá wa bá ti fẹ́, tó bá ti rẹ́jọ́, tó bá ti rí kankan against èèyàn, tó bá fẹ́ embarrass wọn ní public disturbance. So
Hey, fẹ́yìn ara lé tẹ̀ ń wò wá, mo lérò wípé ẹ̀ ń gbádùn ọ̀rọ̀ ṣùnùkùn tọ̀tẹ̀ yìí. Ẹ̀yin náà rí wípé nǹkan ńlá òun náà ni wọ́n wá gbé. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ wípé níbí náà láti máa ń mú wá fún yín làwọn ìròyìn eléyìí tó tún máa ń ṣẹlẹ̀ lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n. Gẹ́gẹ́ bí àlejò mi ti ṣe sọ lẹ́nu lọ́lọ́ yìí, òun náà ni ìròyìn jáde wípé ilé ẹjọ́ òun náà ni wọ́n ti gbégi dáná mọ́ àjọ DSS àti ilé ẹni tí ń ṣe Attorney General, ìyún amòfin àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyún Abubakar Malami, wípé wọn ò gbọ́dọ̀, eégún wọn ò gbọ́dọ̀ ṣẹ́ ní ọ̀dọ̀ Sunday Igboho ní ohunkóhun eléyìí tí ó bá ti ní í ṣe pẹ̀lú Sunday Igboho, wọn ò gbọ́dọ̀ súnmọ́ látòrí àpò ìṣúná owó, ìyún bank account. Wọ́n ní wọn ò gbọ́dọ̀ ṣe kíni, wọn ò gbọ́dọ̀ gbégi dáná ẹ̀. Wọ́n ní tí olóyè Sunday Igboho bá tiẹ̀ gba ìtúsílẹ̀ ní orílẹ̀-èdè Benin, tó wá ní wípé orílẹ̀-èdè Nàìjíríà òun náà ni àwọn fẹ́ padà kọrí sí léyìí tí wọ́n sì padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní wọn ò gbọ́dọ̀ dáṣọ irú ẹ̀ ṣòro láti ní wípé bóyá wọ́n fẹ́ gbé wọn. Pẹ̀lú ẹ̀, òun náà ni ìròyìn kan náà tún jáde wípé àwọn nínú àwọn 12 eléyìí tí wọ́n kó nílé olóyè Sunday Igboho níjọ́ tí àwọn àjọ DSS àti àwọn tí wọ́n jẹ́ ológun, ẹ̀yìn àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà léyìí tí wọ́n ní wọ́n ya wọ ilé olóyè Sunday Igboho, wọ́n ní wípé ilé ẹjọ́ òun náà ni wọ́n ti dá wọn sílẹ̀. Mẹ́jọ nínú wọn ni o, wọ́n ní wọ́n ti dá wọn sílẹ̀ lásìkò yìí pé kí wọ́n máa lọ ní àìní wàhálà. Ṣé ká sọ wípé ìgbésẹ̀ eléyìí tí àwọn ọmọ Yorùbá tó jẹ́ èèkàn léèkàn, ká mú látòrí bàbá Bánjí Akíntóyè lẹ́yìn tí àwa mọ̀ gẹ́gẹ́ bí adarí ìlànà ọmọ Oòduà, àtàwọn àgbààgbà àtàwọn èèyàn, àwọn èèyàn kànrìnkànrìn tí wọ́n jẹ́ ọmọ Yorùbá, ṣé ká sọ wípé ìṣọwọ́dá sí ọ̀rọ̀ Yorùbá Nation òun ló bí gbogbo àwọn à ń tú eléyìí lẹ́ ń bí à ń tú tọ̀hún lẹ̀, ẹ lè ṣe nǹkan kan fún olóyè Sunday Igboho, bó tilẹ̀ jẹ́ pé ilé ẹjọ́ ní ilé ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Ọ̀yọ́ eléyìí tí adájọ́ Akíntọ́lá Ládìẹ̀n tí wọ́n jókòó léyìí tí wọ́n sì sọ wípé àwọn ló gbé ẹjọ́ náà síta, tí wọ́n sì fi òǹtẹ̀ wọ́n fòǹtẹ̀ lù wípé irọ́, Abubakar Malami, DSS, ẹ lè fọwọ́ kan Sunday Igboho. Ṣé iṣẹ́ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ṣóun ló dé gbogbo eléyìí ni àbí kí ni?
Mo ṣe bá yín sọ̀rọ̀ mo ṣe sọ lẹ́ẹ̀kan, àwọn ìjọba mọ̀ pé a lòdì sófin, a lòdì sófin orílẹ̀-èdè Nàìjíríà. The 1999 Constitution of Nigeria, the African Charter on Human Rights, the United Nations Charter on Peoples and Human Rights, which Nigeria is a signatory to, àti kò síbi kankan tí kò sófin tó lòdì sí pé èèyàn ò lè jà fún òmìnira. So far tó jẹ́ pé ẹ̀ ń ṣe láìsí violence, ẹ gbébọn, ẹ gbàdá. Tẹ́ bá ti ń gbébọn, tẹ́ ń gbàdá ni ó dà treason or ṣe treasonable felony. Èyí tó ń fi Sowore ṣe revolution now. Ẹ̀ tó ní olú revolution. Even though kò gbébọn, kò gbàdá o, orí ó kàn sọ pé revolution now, ó kàn gbé placard revolution now, wọ́n dẹ̀ ń gbé lọ sí treason. So anyway, tó bá débẹ̀ yẹn, a máa sọ yẹ.
So gbogbo àwọn ilé àwọn adájọ́ yẹn náà, wọ́n ṣe dédé. Wọ́n mọ nǹkan tó ń sọ, wọ́n rí i pé àwọn people yóò ṣẹ̀ sófin. So tá a lọ sí kóòtù 20 million times, a máa nà wọ́n ni. Òye, a máa nà wọ́n ni. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, wà lòdì sófin. So Yorùbá people, ṣe mọ̀ pé a lè má ní ọgbọ́n jágbára, ọgbọ́n jágbára, ọpọ́n tọ́lọ́run fún wa yẹ, a máa pa gbogbo ẹ̀ papọ̀, máa fi nà wọ́n. We see about one study the history of liberation movement, ó ṣe máa ń bẹ̀rẹ̀ lélẹ̀, ó ṣe máa ń bẹ̀rẹ̀. Ẹ̀mọ́ gbà tí àwọn ti ń bẹ̀rẹ̀ fún 1940, wọ́n ti bẹ̀rẹ̀ fún independence of Nigeria àbí 1930. Àwọn òyìnbó yẹn, wọ́n máa mú àwọn èèyàn wa mọ́ra. Àwọn kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú indirect rule. Àwọn ya wọn máa fún àwọn ẹ̀yà ẹ̀wọ̀n fáwọn ló kọ́kọ́ ràn Nàìjíríà tẹ́lẹ̀. Ó yá wọn fún àwọn èèyàn wa ní representative kékèké. Ó tún yá wa, àbí àwọn aláwọ̀ ká láti 1992 constitution to 1933, agitation ní to 1933, ọkàn tó fáwọn èèyàn wa díẹ̀ ní wọ́n gbé wọn sí kinní yẹn. Later to racial constitution, wọ́n tún fáwọn èèyàn wa ní ààyè, àbí káwá bẹ̀rẹ̀ real regional system, àbí 1951, wọ́n wá, ok, àwọn wá lo governor general òyìnbó mọ́. Wọ́n wá fi Awólọ́wọ̀ ṣe ti South Western Region, wọ́n wá pín wọn wọ̀nyẹn wá títí títí tá a fi gba independent ní 1960. Bó ṣe máa ń bẹ̀rẹ̀ nìyẹn. Àdúrà wa ni pé kò ṣojú ẹ̀ kí ìtúsílẹ̀ yẹn kò ṣojú ẹ̀mí wa. I can assure you, I can assure you, àwa onílànà ọmọdé wa àdẹ ní gbébọn. Àwọn Awólọ́wọ̀ gbébọn wọ́n fi bá Britain jà. Àwọn ò ní gbébọn, àní àtẹ níbọn, àládàá àní. Wọ́n wálé wa, wọ́n kọ́ ṣe wá náà tán bá wọ́n rí pé Ìgbòho ni wọ́n plant. Ó ní gbogbo nǹkan tó parade yẹ, ó ní wọ́n plant ẹ̀ ní o, ilé òun kan náà ti rí o, àbí ìbí wọ́n parade àwọn èèyàn wa tó ń gbé lọ́jọ́ ta, wọ́n parade wọn, wọ́n kó dán, kó àdá. At the end of the day, wọ́n ní public disturbance, àbí? Wọ́n ní ọlọ́pàá gan ní wọn mọ wọ́n lè sọ pé pàtó ọwọ́ ẹni báyìí náà ti rí bọ́n.
Ká sọ wípé ó rú àwọn ọlọ́pàá lójú.
So that's to tell you, so don't worry, we shall get there. See, go and study the history of liberation and tell me if government has ever triumphed the collective will of the people. This is not possible. Wọ́n kàn máa delay, wọ́n á delay, àwọn náà fẹ́ show resistance ni, but the people always triumph. Abacha, bó ṣe lágbára ètò, àbí? What happened? The people won. So the people of Yoruba land, àwọn mo fẹ́ bẹ̀ yín ni, ẹ má sọ ọ̀rọ̀
Ká má sọ̀rọ̀ ìtinú.
Àwọn pẹ́kún pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùrọ̀.
Bí nǹkan ṣe wá rí yìí, ṣé ká sọ pé orílẹ̀-èdè Nàìjíríà ti pín yẹn kìíní àbí bó wà ní?
Ah, àwa ti sọ pé àfẹ́ Yorùbá, fẹ́ Yorùbá nation láfẹ́. Àwa ti sọ fún wa pé, ah, see, àfẹ́ kí Nàìjíríà àfógun. Àfógun ní Nàìjíríà because ogun ò dáa. Tá a bá jagun náà, a sì máa padà sí round table ni. So tá a bá dẹ̀ gba Yorùbá nation tán, a fẹ́ kí èmi fẹ́ máa mo ṣe wà báyìí, àmọ́ iye àwọn ọ̀rẹ́ mi tó ní business Kútọ́nù, wọ́n kàn máa ń lọ, wọ́n dẹ̀ ń padà bó ṣe wù wọ́n. A sì fẹ́ máa jẹ́ neighbor fúnra wa, peaceful neighbor. So àfọ́gun, àwa ò fọ́gun.
Ẹ ṣé púpọ̀.
So tá a bá máa pín, ká pín pẹ̀lú àlàáfíà, ká ṣèkì ara wa, ká dẹ̀ pín, kí èmi máa jẹ́ ọ̀rẹ́ ẹ.
Ṣé o.
In fact, àwọn ọmọ wa lè fẹ́ ọmọ yín, ọmọ yín fẹ́ wọn bọ̀. Ẹ respect òfin wa, káwa náà respect òfin yín, ká dẹ̀ máa ṣọ̀rẹ́ àti wá lọ, kó má di pé ẹ̀yin fi òfin yín dè wá mọ́lẹ̀. No, ẹ jẹ́ kémi lófin tèmi, kí wọ́n lófin tiẹ̀.
Kí lófin tiẹ̀, kó ní kálukú mọ́ ṣe tiẹ̀.
Ẹ máa rán yín Tó bá wù yín kẹ́ máa kẹ́ sọ pé kẹ́ tó bá wù yín kẹ́ sọ pé ẹ tẹ̀ fẹ́ education mọ́. Àwọn ẹgbẹ́ bí ẹni kọ́ máa kẹ́ tailor má lo mannequin, ẹ̀yin lẹ mọ̀. Àwa máa máa ṣe civilization wa, ẹ̀yin lẹ mọ̀.
Ẹ̀yin aráalé, ẹ wo, ọ̀rọ̀ pọ̀ bọ́ lásìkò tá a wà yìí, kó tó di wípé a tún máa tẹ̀síwájú lórí ọ̀rọ̀ ṣùnùkùn lórí Kilarigbo Live TV. Ẹ jẹ́ ká wá dókè, ká sáré sẹ́ nǹkan mu, torí tá a bá padà dé, ọ̀rọ̀ ṣìkù ibẹ̀ náà láti máa gbabẹ̀, tá a máa ṣe kí ni, tá a máa tasẹ̀ kùtù, tá a máa lọ sílé wa. Ẹ jẹ́ ká dókè lọ́hùn náà, ká sáré sẹ́ nǹkan mu. Tá a bá wá padà dé, ọ̀rọ̀ continue lórí ọ̀rọ̀ ṣùnùkùn lórí Kilarigbo Live TV. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin àlejò wa, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lórí Kilarigbo Live TV. Ọ̀rọ̀ ṣùnùkùn náà lètò eléyìí tí ó ti ń gorí afẹ́fẹ́ látàárọ̀.
Àlejò mi sì wà ń bí Mr. Maxwell Adeleye. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ọ̀kan lára àwọn tí ó jẹ́ ọ̀kan gbòógì nínú Ìlànà Ọmọ Oòduà, òun náà ni wọ́n. Àwọn náà ni wọ́n àtijọ́ ń sọ̀rọ̀ látẹ̀kan léyìí tí àtijọ́ ń pẹ̀kẹ́lu gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ látàárọ̀, torí wípé kí ni wọ́n ní èyí wò sí wò, wọ́n ní ohun tá a bá jọ wò báyìí náà, wọ́n ní gígùn ní gún. Àtijọ́ wò látàárọ̀ léyìí tí gbogbo ẹ̀ sì ti ń gún régé. Ó mú yes lápá bí mo mọ̀ pé ó mú yes lápá ọ̀dọ̀ tiyín náà. Ẹ wá jẹ́ ká tún bẹ̀rẹ̀ sí ní mú báyìí, torí eléyìí náà ni ó máa jẹ́ ohun tí a fi máa ṣe, tá a fi máa káàdì ẹ̀ ńlẹ̀ pẹ̀lú àwọn nǹkan kan tá a tún kóra so mọ́ pẹ́pẹ́pẹ́. Àmọ́ ní báyìí, ohun tí dájọ́ fẹ́ wò lásìkò tá a wà yìí, òun náà ni ọ̀rọ̀ kan eléyìí tí ó jáde láti àjọ kan eléyìí tí wọ́n pera wọn ní Yorùbá Appraiser Forum, léyìí tí ẹni tí ó tó ń léwájú ẹgbẹ́ náà, léyìí torúkọ rẹ̀ jẹ́ Adésínà Animashaun, léyìí tí ó ti bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́lu àwọn ìgbésẹ̀ eléyìí tí Ìlànà Ọmọ Oòduà léyìí tí wọ́n ti ń gbé lórí wípé láti gba orílẹ̀-èdè Yorùbá kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n bẹnu àtẹ́lù léyìí tó sì sọ pé gbogbo à ń lọ káàkiri, à ń ṣe gbá, à ń ṣàwo, wọ́n ní kí ni wọ́n ní ìwà bí ìwà pé ìwà tó dójú ti ní, àbí bóyá àwọn ọ̀nà eléyìí tí Ìlànà Ọmọ Oòduà ń gbà láti fi ṣe gbogbo nǹkan tó ń ṣe, wọ́n ní kò fẹ́ẹ̀ ṣe nǹkan tí ó tọ̀nà rárá. Àmọ́ ojú wo lẹ́yìn fi wò ó? Àti ní ẹni tó jẹ́ agbẹnusọ ti Ìlànà Ọmọ Oòduà, ìyún Mr. Maxwell. Ẹ gbọ́, mo mẹ̀pẹ́ yìí náà ti rí ọ̀rọ̀ yìí, ẹ ti rí nǹkan tó yí Yorùbá Appraiser Forum léyìí tí wọ́n fi síta lórí àwọn ìgbésẹ̀ eléyìí tí Ìlànà Ọmọ Oòduà ń gbé. Ọ̀rọ̀ wo lẹ́yìn ní sọ sí nǹkan tí ó wà nílẹ̀?
Àwa ò iṣẹ́ ogun kan ló yẹ ká máa dá èèyàn tó bá sọ̀rọ̀ la máa dá lóhùn. Ẹ̀yin náà mọ̀ pé ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà, ẹgbẹ́ gbogbo Yorùbá lágbàáyé ni. So one person a kàn jókòó sínú yàrá ẹ̀, a kàn kọ article, a kàn fún àwọn oníwèé ìròyìn torí ó ní connection tó fi lè publish ẹ̀. Ó yé yín, ó ní connection tó fi lè publish ẹ̀. Bóyá láwọn mọ̀dàrú ọ̀ fúlà, àwọn ẹrú Fúlàní kan tó ń kówó fún láti fi ra space, a kàn rà á kàn wá máa. Where was he? When was that so-called fellow when we were on the street? Kò ṣe jáde síta. So his matter is not something we won't like to dignify him with response. Unfortunately, irọ́ gan ló tó pa. Gbogbo nǹkan tó kọ yẹ kò sí ní plan wa. Bí wọ́n sọ pé Ìlànà fẹ́ lọ sí UNGA is a misrepresentation. That was not what our national chairman, Professor Wale Adeniran, meant. Ọ̀tọ̀ nìkan tó ń sọ kàn, he was misrepresented. So ọkàn ẹkú kàn embarrass ara ẹni. A dẹ̀ fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé ó túbọ̀ bá wa pariwo Ìlànà Ọmọ Oòduà síta o. Ó jẹ́ káwọn èèyàn tún gbórúkọ wa, ó jẹ́ káwọn èèyàn tún mọ̀. So àwọn gan ló wá ń ṣe publicity fún wa báyìí. Ìjọba láti ìgbà tí wọ́n ti jẹ́ ká ṣe tá tí wọ́n ti fìbọn lé wa kúrò lọ́jọ́ ta, ìjọba ló ń ṣe publicity fún wa. Àwọn ló ń ṣe publicity fún Yorùbá Nation. Wọ́n gbé àwọn èèyàn wa lọ kóòtù, wọ́n kó àwọn èèyàn Ìgbòho lọ kóòtù l'Àbújá, wọ́n gbé Ìgbòho ní Benin, wọ́n gbé Republic, wọ́n ṣe gbogbo ẹ̀. Àwọn ló wá bá wa ṣe campaign. Àwa gan wọ́n jókòó, àwọn ló wá bá wa ṣe pé Yorùbá Nation. So arákùnrin tó ṣe statement yẹn, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o, tó ń bá wa ṣe publicity fún, but ní that thing is never in our plan. We are not doing, we have no representation, we have no invitation from the United Nations to come and do represent, I mean, to come and make representation. So it's just a figment of his imagination. Ó kàn tanra ẹni, ó kàn fẹ́ impress àwọn paymaster ẹ̀. Ó ti gba owó, so business ló ṣe. So ẹ̀yin tẹ́ ránṣẹ́, mo fẹ́ fi àsìkò yìí sọ fún yín pé arákùnrin yẹn kàn gbá yín ni o, ó gbá yín ni o, ó gba owó tẹ́ kó fún ẹ kàn owó sàrà, owó ọmọ gọ́ọ̀lẹ̀ sàn o, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ o. But a tún fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn náà, wọ́n tún yá wa lọ, wọ́n tún fún wa ibi táwa ò rò dé, wọ́n tún fún wa lọ́pọlọ kékeré kan wà á lè sọ wọn kan náà. Ọpọlọ agbára Yorùbá yà á gbélẹ̀, bó ṣe máa rí nìyẹn.
Ẹ jẹ́ àti ẹ̀ béèrè, bàbá Bánjí Akíntóyè ńkọ́? Bàbá ńkọ́?
Bàbá wà lálàáfíà, bàbá wà nílé wọn, ó wà nílé wọn l'Adó Èkìtì. Bàbá ń jẹyàn, ọmọ Èkìtì lọ́mọ Adó ọ̀rá ni bàbá ń jẹyàn. Bàbá wa lọ́wọ́ adé lẹ́mí lọ́rọ̀ ẹ̀mí wọn fún wa. Bàbá wà òkè.
Hey, ẹ̀yin aráalé, mo rí i pé ẹ gbádùn ọ̀rọ̀ sùnùkùn tọ̀tẹ̀ yìí, torí ẹ já tiẹ̀ ká tó di pé a máa lọ pẹ̀lú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí, kí lẹ̀yin ní sọ sí lórí ọ̀rọ̀ à ń pààyàn léni, ìjínigbé lọ́la, gbogbo ẹ̀kọ́ tiẹ̀ wá di Fọ́pọ̀.
Ó ti sú wa o.
Bá a ṣe wà báyìí, ẹ̀rù gan bà wá àti lọ ilé wa àti lọ sí village, lọ sí ìlú wa. A fẹ́ lọ sí Èkìtì báyìí, ọlọ́pàá gan bó tẹ̀ tó bá tó wá gbé ọlọ́pàá gan dání gan ló tó fi para ẹ̀. Because bá ti gbọ́ ọlọ́pàá báyìí ní ilé ìlówó, àwọn ọlọ́pàá ọ̀nà àkọ́kọ́ pàdánù. So àánú Ọlọ́run là ń bẹ̀bẹ̀ fún o. Òun la fi sọ pé Yorùbá nation la fẹ́. So that ara ẹ̀ pé Yorùbá is a Yorùbá land is a we are, there is one language. Gbogbo wa gbọ́ Yorùbá yẹ. One language, one culture, one people. Kò ń ṣe pé kò sí ethnic groups láàrin wa o. Ìjẹ̀bú wà, Àkókò wà, but we are homogeneous. We are Yoruba people first foremost. Ṣé mọ̀? We are Yoruba people. Same norms. We are a nation. Same norms, same idea, same beliefs, culture, orientation. You understand me? Unlike ẹ wá dà wá papọ̀ pẹ̀lú àwọn tó jẹ́ pé ọ̀rọ̀ èdè wa ò jẹ́ra, ọ̀rọ̀ wa ò yéra, èdè wa ò yéra. Àwa ń lọ sí education, àwọn kan ń ṣe Big Brother Naija, inú bí yín, ẹni wọn gbọ́dọ̀ ṣe Big Brother Naija. Wọ́n fẹ́ ṣe reality show, inú á bí yín. Wọ́n ṣe music exhibition, inú á bí yín. Wọ́n ṣe irú àwọn eléyìí ò lè máa bá wa gbé náà. Bá a fẹ́ ṣe, a fẹ́ lọ western education is a sin. Irú àwọn èèyàn ṣé àwọn àdẹ̀fẹ́ progress. So ẹ jẹ́ káwọn kan lọ kóra wọn papọ̀, kán máa rán àwọn system tó bá wù wọ́n. Káwa tá a believe nínú modernization, western education is a right, tí wọ́n is a sin. For our own, in our own, western education is a right, civilization is a right, access to basic amenities, a good uninterrupted power supply, pipe-borne water, good healthcare system, education, free education from primary to secondary. Àwa fẹ́ ní tiwa. It's not a sin. Nílẹ̀ Yorùbá, àwa a fẹ́, we want a land that will, ilẹ̀ tó máa kún fún wàrà àti oyin.
Ẹ̀yin aráalé, mo lérò wípé tọ̀tẹ̀ yìí mo lérò pé ẹ gbádùn ẹ̀, torí wípé kí ni ọ̀rọ̀ ṣùnùkùn òun náà lètò ibi náà láti máa ń ṣe kí ni, láti máa ń jọjọ àwọn ọ̀rọ̀ tá a máa jọ síbí jọ sọ́tún léyìí tí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ ṣùnùkùn tọ̀tẹ̀ yìí lórí Yorùbá Nation àtàwọn nǹkan míì àtàwọn nǹkan míì eléyìí tí ó ń ṣẹlẹ̀ lásìkò tá a wà, òun náà láti pẹ̀kẹ́lù látàárọ̀ léyìí tí a sì ti wá fẹ́ draw curtain báyìí. Ibi náà ni a máa sọ àdàgbà ètò rọ̀ sí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ pé ní Kilarigbo Live TV, ká gbé àṣà ìṣe òun náà ni ká gbé lárugẹ, òun náà níṣẹ́ tiwa. Àwa ti wá ṣetán láti fẹ́ máa lọ báyìí. Mo mọ̀ pé ọjọ́ mi ọjọ́ rí òun náà látún pàdé ara wa lórí àkọ́tún ètò wa, ètò yín, Ọ̀rọ̀ Ṣùnùkùn lórí Kilarigbo Live TV. Àmọ́ ká tó máa lọ, àlejò wa, ǹjẹ́ lọ́rọ̀ tẹ́tún ní ẹ fẹ́ bá àwọn àlejò sọ?
Màá kàn máa bẹ ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko, nílé lóko, nírìn àjò, both within and outside the shores of this country. I want to beg you, I want to appeal to you never to lose hope. Olórin kan ní bí ìyá pẹ́ ó pẹ́ dalẹ́ kan.
Pẹ́kún pẹ́ dalẹ́ kan, bẹ́ẹ̀ ni ayọ̀ ń bọ̀ lówùúrọ̀.
Ẹ má jà o. Àwọn ò fógun o. Tẹ́ bá ti rí anybody tó bá lóun pariwo Yorùbá nation, tó gbàdá lọ́wọ́, tó gbébọn, tó kò ń ṣara wa o. Kò kí ń ṣara wa o. Ẹ kó tì mí o. Kò ń ṣara wa nílànà ọmọ Oòduà o. Àwa ò mọ̀ pa ẹ o. Ó kàdá, ó kó bọn, ó kó gbogbo ẹ̀, ó ń jàgídíjàgan, ó ń ṣe jàgídíjàgan, òun unruly behaviour, òun cause public, òun disturb public peace, ẹni yẹn ń ṣara wa o. Àwa dẹ̀ máa dì sínú ẹni yẹn. Ifá àwa gan la gbà bá rẹ́ nìyẹn, àwa gan la máa pọ̀ ọlọ́pàá kó gbé. So, however, we want to appeal to all of you. Continue with the peaceful agitation for Yoruba nation, towards the actualization of Yoruba nation. We want to assure you that it is a matter of time. It is a matter of time. The power of the people is the ultimate, is the greatest in a democracy. No oppressor has ever triumphed against the collective will of the people. We shall triumph and we shall win. The time is now to start. Thank you very much.
Ẹ ṣé púpọ̀. Hey, ẹ̀yin aráalé, Kò wá ní ju báyìí lọ, ṣókí báyìí ṣe bóun náà ni ọbẹ̀ oge a ní rí ju báyìí lọ lórí àkọ́tún ètò wa, ètò yín, Ọ̀rọ̀ Ṣùnùkùn lórí Kilarigbo Live TV. Ẹ má gbàgbé wípé ẹ lè lọ sórí àwọn ẹ̀rọ ayélujára wa lórí Facebook @KilarigboLive, lórí Instagram @KilarigboLive náà ni, kò yí padà. Tó bá dẹ̀ jẹ́ wípé lórí ẹ̀rọ alátagbà wa náà ní www.kilarigbolifetv.com, ẹ kàn sí wa ń bẹ̀, ká ṣe kí ni, ká jọ gbé súnmọ́ra wa, ká ta síra wa. Ẹ̀yin tí wọ́n fẹ́ polówó ọjà gẹ́gẹ́ bí ìṣe yín, ẹ wo, ẹ tẹ̀ máa rí, ẹ máa ríran wò àwọn ìpolówó ọjà lọ́kànjọ̀kan. Ẹ òun náà ni ó bẹ̀rẹ̀ sí ní máa gorí ètò wa, ètò yín, Ọ̀rọ̀ Ṣùnùkùn. Àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní wá bíbà. Ẹ̀yin náà ẹ wá, ẹ darapọ̀ mọ́ wa. Ẹ jẹ́ ṣe kí ni, ẹ jẹ́ ká fi tiwa, ká fi ti, kẹ́ fi tiyín, kẹ́ fi gbé tiwa lárugẹ, káwa náà fi tiwa, ká fi gbé tiyín lárugẹ lórí Kilarigbo Live TV. Ọ̀rọ̀ Ṣùnùkùn náà lètò ẹ títí dìgbà táàtù wa máa pàdé. Ẹ má gbàgbé wípé níbí náà ni ibí náà láti jókòó tá a sì ti sọ nọ́mbà tẹ́ lè pè sí. Kí n tó gbàgbé wípé ẹ fẹ́ darapọ̀ mọ́ wa fún ìpolówó ọjà, ẹ pè mí sórí nọ́mbà yìí: 08078188966. Lẹ́ẹ̀kan sí, 08078188966. Orúkọ tèmi ò yí padà, AY Bello, the Starboy presenter yín náà rèé. Ẹ̀rí ọwọ́ méjèèjì báyìí náà mo fi sọ̀yà. Kí ni mo fi sọ? Ẹran ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ kì í ṣegun. Ẹ Kilarigbo náà ni mo fi sọ̀yà, torí pé kí ni mo gbé kárí ni. Ẹ má gbàgbé wípé a tún máa pàdé yín, á tún fojú kan ní ara wa lórí àkọ́tún ètò wa, ètò yín, Ọ̀rọ̀ Ṣùnùkùn lórí Kilarigbo Live TV. Títí gbà tá a tún máa pàdé, ire àti ayọ̀ kò ní wọ́n lọ̀dẹ̀ wa. Ó dàbọ̀.